Ó máa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Olùgbàlà, ó máa ṣeun. Let's exalt the Lord. Let's thank Him. Let's appreciate Him. Let's give that praise to the King, that honor to the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga. Ọba tó pọ̀ ní agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe. Ọlọ́run ò ṣeun lórí ayé mi. Ọlọ́run ò ṣeun lórí ilé mi. Ọlọ́run ò ṣeun lórí ayé ọmọ mi. Ọlọ́run ò ṣeun lórí iṣẹ́ mi. Olúwa ṣeun ní ọ̀nà mi gbogbo. Ẹ ká gbé Jésù yìí ga. Thank the Lord for grace. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run ní ayé wa. Let's thank Him. Let's thank Him. Oore Ọlọ́run lórí ẹbí wa. Oore Ọlọ́run ní ìgbà gbogbo. Let's exalt Him. Let's magnify the Lord. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Fi ọpẹ́ fún. Lift your voice in praise to the King. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ àgbà lọ́wọ́ rẹ̀ fún agbára rẹ̀ lórí ayé wa. Somebody exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó fún wa. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà fi ìyìn fún ọ. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi, Ọlọ́run pọ̀ nípa tagbára. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún àrà ńlá èyí tó fi ayé wa dà, fún ìyanu rẹ̀ lórí ayé wa, fún ògo rẹ̀ lórí ayé ọmọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Fún ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Fún ìyanu rẹ̀ nínú ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ògo Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ẹwà Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún wa. Oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún ọmọ rẹ̀. Oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún ilé rẹ̀. Olùgbàlà ó ṣeun. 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 Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò káyé yọ̀ ọ́. Ẹ ká gbé Ọlọ́run ga. Ìwọ Ọlọ́run, mo yìn ọ́. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ìwọ tó gba ojú mi lọ́wọ́ omijé. Bẹ́ẹ̀ ìwọ tó gba ẹ̀kẹ́ mi lọ́wọ́ òṣè. Thank him. Ọba tó gba ojú wa lọ́wọ́ omijé. Ọba tó gba ẹ̀kẹ́ wa lọ́wọ́ òṣè. Mo náà fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún iṣẹ́ ìyanu tó ṣe, fún iṣẹ́ ògo àti ẹwà, iṣẹ́ ìbùkún rẹ̀ nínú ayé wa, ní ọ̀nà wa, lórí ilé wa, lórí ayé ọmọ wa, lórí iṣẹ́ wa. Dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run tí ò fìgbà kan dúró. Can you thank the Lord? Can you exalt him? Can you magnify him? Can you say thank you to him? Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yẹn. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe yìí. Fún iṣẹ́ ìyanu rẹ ní gbogbo ọ̀nà. Fún iṣẹ́ ìyanu rẹ lórí ọmọ. Exalt him, magnify him, thank him for the love of God towards you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Thank him this season. Exalt him this hour. Magnify him. Bless his holy name. Dúpẹ́ oore náà, oore Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹ fìyìn fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láé. Let the redeemers of the Lord bless him. Gbogbo àwọn tí a ti rà padà.
Gbogbo àwọn tó ti gbà lọ́wọ́ ìdè, fi ìgbàlà fún. Let's appreciate him and give that honor to him, to the King of Kings, to the Lord of Lords, the Ancients of Days. Blessed his holy name. Dúpẹ́ orí yẹn, dúpẹ́ ìyanu yẹn. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún ọ, Olùgbàlà fi ìyìn fún ọ, Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun. Alágbára fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá lórí ayé rẹ̀. Sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ọba tó gbà wá lọ́wọ́ ewu gbogbo. Ó tọ́pẹ́ kó jọpẹ́ lọ. Bóyá bóyá. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ṣe. Aláàbò Góṣẹ́nì Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Àfiṣe Ọlọ́run mi ni. Kábíyèsí ńlá. Asọ̀rọ̀ máa yẹ Olódùmarè bàbá. Kábíyèsí tó ṣìyà nínú ayé rẹ̀ kò wí o. Bóyá fọpẹ́ fún Olódùmarè iṣẹ́. Bóyá fọpẹ́ fún Ọlọ́run alààyè. Bóyá dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Fún bó ṣe ìbàrẹ̀ Jésù. Ìbàrẹ̀ alágbára. Ìbàrẹ̀ àtòbí. Jésù ó ìbàrẹ̀, ìbàrẹ̀ Jésù. Ẹ̀ alágbára. Ẹ̀ àtòbí. Olúwa mo júbà rẹ̀. Ẹ Jésù. Ẹ alágbára. Ẹ àtòbí. Olúwa mo júbà rẹ̀. Óyá óyá, ìbà rẹ̀ Jésù. Ẹ alágbára. Ẹ àtòbí. Jésù ó júbà rẹ̀. Mo ní bàrẹ̀ jẹ́ Jésù. Ẹ alágbára. Ẹ àtòbí. Olúwa mo júbà rẹ̀. Óyá, ìbà rẹ̀ Jésù. Ẹ alágbára. Ẹ.
Rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú ayé ọmọ rẹ gbogbo. Thank you, Lord Jesus. Jésù àyàn. O ṣé Ọlọ́run tó pọ̀ nígbà tágbára o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú. Jésù àyàn, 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 àyàn. Lord, we thank you. Lord, we honor you. Lord, we exalt you. Lord, we magnify your name. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa láti bẹ̀rẹ̀ wá. Láti dé o títí dè ní. Ọwọ́ Ọlọ́run ni o, kò ṣe ọwọ́ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ọ̀tá bá ti tó bá ti tó bá fẹ́ tó fẹ́ ṣẹnu ayé wa. Èyí tí Ọlọ́run ò gbà fún, wọn náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe o, ìbà rẹ Olódùmarè o. Ìbà rẹ alágbára lórí ayé mi. Ẹ ká dúpẹ́ alágbára lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lift your voice and bless the Lord. Thank Him for His love towards your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run yìí fún ayé wa. Ọba tó fẹ́ wa, èyí tó fi ara rẹ̀ jì. Ọba tó fẹ́ wa, èyí tó fi ara rẹ̀ jì lórí ilé wa. Ọba tó fẹ́ wa, èyí tó fi ara rẹ̀ jì lórí iṣẹ́ wa. Thank Him. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Ọ̀tá fẹ́ dàrú, Ọlọ́run ò gbà. Ọ̀tá fẹ́ dojú rẹ̀ délẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ó yẹ ọyẹ ọmọ ń bolẹ̀ wá sẹ́. Ẹ ká dúpẹ́ orí ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ o. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ lórí ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ lórí ayé ọmọ mi. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ lórí ilé mi. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ lórí ayé àwọn ọmọ mi. Fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run lórí ayé rẹ ṣẹ́. Fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run lórí ayé ọmọ rẹ ṣẹ́. Fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà. I want us to thank Him, bless Him, give that glory to Him, give that honor to the Lord, give that praise to Jehovah God. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I praise you. Thank Him, thank Him, thank Him. Exalt Him, magnify Him, bless His holy name, worship His holy name, praise His holy name, give thanks to Him, give honor to Him, give adoration to Him. Lord, thank you, Lord Jesus. Worship the Lord from the bottom of your heart. Let the name of Jesus be praised. Let the name of the King be praised. El Shaddai, you are great, you are good, you are excellent God, you are loving God, you are faithful, and you are righteous God. Thank you, Father. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Jehovah God, for your blessing. Fún ìbùkún rẹ nínú ayé mi. Fún ìbùkún rẹ nínú ayé ọmọ mi. Fún ìbùkún rẹ ní ìrìn àjò mi. Ọlọ́run o ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká sọ fún Ọlọ́run. Tá a bá ibi tí mo ti ṣẹ̀ sí ọ. Tí ó ní pé ọwọ́ Ọlọ́run ò kúrú. Ẹ pé tí ẹ bá ń béèrè nǹkan tí ò rí gbà, tí nǹkan kan ṣẹlẹ̀, kò ṣe side Ọlọ́run o. Most of the time, kò ṣe side Ọlọ́run. Pé Olúwa gbà mí, Olúwa tú mi sílẹ̀, God help me, kò ń ṣe side Ọlọ́run àtọ́ àtọ́. Olúwa sọ pé ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. So kí ló wá fà á? Níbo ni wá ti wá wá o? Ọ̀dọ̀ wa ni most of the ọ̀dọ̀ wa Ọlọ́run. I can say on God's side, sometimes He can hold things from us because one for our life, for good reason for us. Ìgbà míì àmọ́ kankan, so that's why I sọ pé oh, ìgbà míì Ọlọ́run lè sọ pé, "Okay, no, I'm still working on certain things." Kì í pé kò fẹ́ ṣe, ó sì fẹ́ ṣe ní àkókò tó fẹ́ yẹ, tó máa yẹ wá láyé, tó sì máa fi ògo fún nǹkan mi. But most of the time that we don't receive from the Lord, gbogbo tá a rí nǹkan gbà, tá a gba nǹkan lọ́wọ́ Ọlọ́run tá a fẹ́ yẹn, is from our own side. Ọ̀dọ̀ wa ní gbogbo ẹ̀ tí wọ́n á wá. Kò sẹ́ni tó lè jàre Ọlọ́run láéláé. Ìrẹ́ nínú àlàyé.
Mi tó jàre Ọlọ́run. Because Ọlọ́run yìí kò ṣe pé kò mọ ọjọ́ ọ̀la rẹ̀. Ọ̀la, gbogbo ọ̀la rẹ̀, of your tomorrow, ó ti rí gbogbo ẹ̀. Ó ti rí gbogbo, ó rí gbogbo ọ̀la, ó mọ gbogbo. So báà lè ṣe fẹ́ jàre tó mọ̀ ọ̀la? Ó tún mọ ọ̀la nìkan. Ó mọ èrò ọkàn ènìyàn, ó mọ nǹkan tí èèyàn tí ń rò ló máa jáde nínú ọkàn ènìyàn, ó ti rí. Ohun tí èèyàn máa ṣe lọ́la, ó ti mọ gbogbo ẹ̀. So kò sí bí èèyàn ṣe fẹ́ bí tiẹ̀ ó máa jàre Ọlọ́run because he sees it all, he knows everything. Also the things on our side, ọ̀dọ̀ wa ni. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú. Isaiah chapter 59, ó ní bẹ́ẹ̀ ní etí rẹ̀ kò sì wúwo láti gbọ́. Ó ní ṣùgbọ́n àìṣedéédéé wa, àìní ìgbàgbọ́, ẹ̀ṣẹ̀, èròkèrò, ohunkóhun tí ò tiẹ̀ bá tiẹ̀ jọ. Ó ní ṣùgbọ́n àìṣedéédéé wa ló mú ọwọ́ rẹ̀ tó fi jẹ́ kó ṣe nǹkan tó ṣe rí yẹn o. Tó fẹ́ sọ àìṣedéédéé wa ló fẹ́ sọ di aláìlágbára. Ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ wà. Ó wá ní pé ṣùgbọ́n tá a bá mọ Ọlọ́run, tá a bá mọ ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní Ọlọ́run yìí náà olódodo ni láti dárí gbogbo àìṣedéédéé yẹn jì. Láti wá kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn. So there's a forgiveness in the hand of God. That the forgiveness is available for us. Is available. Ìdáríjì wà lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ní kí a lè máa bẹ̀rù ẹ̀. Ìdí Sátánì ò kì í dáríjì yàn. Ní ìjọba òkùnkùn kò sí ìdáríjì o. Ah, any mistake, you pay the price. Any mistake, ó ní ọ̀tá òfin ní àánú. Ó ní ọ̀tá àwọn èèyàn wọn ní àánú because any mistake, they have to pay the price. Ah, kò ṣeé ṣe, wọ́n ló máa forí fa o. So òun àwọn náà ò ń fi àánú, àwọn náà ò kì í fi àánú bá yé ẹni gbé àtọ́ ẹ̀kọ́ àwọn náà. Any mistake, you pay the price ní. Any mistake, you pay. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, oh, abundance of mercy. From the hand of God, abundance of mercy. Òun la fi ń bẹ̀rù Ọlọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kí a lè máa bẹ̀rù ẹ̀. And because lọ́dọ̀ rẹ̀, he always have mercy. Hallelujah. Hallelujah. Ẹ wá pé orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá fún àánú yẹn ni. Ọlọ́run, mo mọ ara mi gẹ́gẹ́ bí ṣe. That's what the first thing. You must agree any forgiveness. Before any forgiveness, you must agree with God. Èyí láti gbà pé ẹ̀ṣẹ̀ ni. Kò lè sí ìdáríjì ẹ̀ṣẹ̀ láìsí pé nǹkan gbà pé àkíní yìí tí mo ṣe yìí o, ẹ̀ mo ṣe sí Ọlọ́run ni. Ọlọ́run ò ní dájú àti ìbá tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara rẹ̀. Mo mọ ara mi, mo ṣe sí ọ. Torí mo fẹ́ rí àánú gbà. Torí mo fẹ́ kí ọwọ́ mi tẹ̀nu ọdún yìí. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Èmi náà fẹ́ rí tèmi mú. Mo fẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún ayé mi sẹ́. Èmi náà mẹ bẹ́ẹ̀ ni ẹ mo fẹ́ kí ìyanu kó fẹ́ àdúrà yìí kó mú ìyanu wá, torí pé kò sí nǹkan tí Ọlọ́run yóò lè ṣe. Fẹ́ kí àdúrà yìí kó mú a great result báyìí. Èmi náà fẹ́ kí mo fẹ́ ìbẹ̀wò ọ̀run. I want divine visitation of heaven that will bring solution to every needs of my life. Mo fẹ́ ìbẹ̀wò ọ̀run èyí tí ó mú ìfọ̀kànbalẹ̀, tí ó mú àṣeyọrí wá, tí ó mú ìwòsàn yẹn wá, tí ó mú àtúnṣe bá ọ̀rọ̀ mi. Ah, màkàlì bá ṣàìrà. Mo ń fẹ́ ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tí ń gbé orí ẹni òkè. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ń gbọ́lẹ̀ wá. Lọ ṣáàdúró kó pranda wa. Mẹ́kúnrẹ́rì ìyàtọ̀. I want to experience the divine power of your God. Mo fẹ́ gba ìbẹ̀wò ọ̀run lónìí. Ó yẹ, ọmọ Ọlọ́run, lánàá, ó gbàdúrà. Bẹ́ẹ̀ kí ọwọ́ mi kó tẹ̀rí ayé mi. Àmì kàdólì àdáda. Sondoli mi sontoli basantia. Somebody pray that prayer. Mo fẹ́ wo Olúwa. Èmi náà fẹ́ rí ọwọ́ Olúwa. Mo fẹ́ rí agbára rẹ̀ kó fọ́ ohun torí ọ̀rọ̀ ayé mi. I want that restoration. Bẹ́ẹ̀ kó dá ẹ̀tọ́ mi padà fún mi. Bẹ́ẹ̀ kí ìyanu kó ṣẹlẹ̀. Somebody open your heart to pray. You want divine touch of God. You want the touch of God's blessing in this prayer. Moshotorabate Masotolegaba gbọ́ lórúkọ Jésù Kristi. Olúwa wa, wá sọ fún Ọlọ́run. In that Isaiah chapter 59, ó ní, you see, your sin have hide his face. Our sin have made God to hide his face from us, from you, that he will not hear. Ọlọ́run gbé ojú, Ọlọ́run ó jẹ́ kí Ọlọ́run gbé ó ní ẹ̀ṣẹ̀ wa, ó jẹ́ kí Ọlọ́run gbé ojú kúrò. Ẹnu pé tọ́lọ́run bá wó èèyàn, aláàánú ni. Is a merciful God.
You go and look at the word mercy. Àánú yẹn, àánú Ọlọ́run, Ọlọ́run aláàánú ni o. Ọlọ́run ẹ̀dẹ̀mọ̀pọ̀ Ọlọ́run ìgbésẹ̀ wà bóyá jẹ́ náà, and he also is a simple God. Ó ní sùúrù. Bíbélì sọ pé even though pé Ọlọ́run kò tètè ń bínú, Ọlọ́run kò tètè ń bínú. Ọlọ́run kò tètè ń bínú, kò tètè ń gbá orí yẹn, kó fún yàn káfà. But at the end, tó bá like yàn á nà yàn náà o, ó sì máa ná olú ẹ̀ lẹ́yìn náà o. Tó bá ṣe nà yàn, ìfẹ́ ló fi ń nà yàn. Gbogbo ìfẹ́ ní Ọlọ́run, even though tó ń báyàn wí yẹn, nínú ìfẹ́ lọ́lọ́run ti ń ṣe. Ó lè wá ṣe díẹ̀ o, ó lè mú nǹkan kan kéèyàn sweat, kéèyàn sá káàkiri o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ o, but gbogbo ló ń ṣe, ìfẹ́ òun fi ń nà yẹn. Bá pásítọ̀, irú ìfẹ́ wo nìyẹn tó ń fún mi káfà? Ẹ tó ń fún mi káfà ló ń tún sọ pé ìfẹ́ ẹ o. Just to call our attention. He knows, ó mọ̀ wá ju wa gangan lọ. Yes, he knows us very well. Ó mọ̀ èèyàn, Ọlọ́run mọ̀ èèyàn dáadáa. Ah, òyìnbó ló dé èèyàn, ó mọ èrò ọkàn èèyàn, ó mọ ìṣe ènìyàn. Kò yẹ pé kò sí any story, ó mọ̀ èèyàn. He knows you. So ó mọ̀. So ẹni tó bá bá wí nínú ìfẹ́ ni, ìfẹ́ ni. Ẹni tí ò bá sì bá wí, tọ́lọ́run ò bá bá yàn wí, ah, ewo tí Ọlọ́run ò bá yàn wí, tó fi yàn lẹ́yìn àwọn àṣẹ tó ń ṣe lọ, tí ò tiẹ̀ sọ̀rọ̀, tó dákẹ́, tó kàn ń golo ẹ̀ràn, ah, kò dà pé Ọlọ́run ò tiẹ̀ sọ̀rọ̀ lórí ọkàn tí yàn ń ṣe, kò tiẹ̀ sọ fún ọmọ mi má ṣe kíní ẹ̀ mọ́, ó kò dákẹ́ ń wọlé ẹ̀, ìparun nìyẹn o. Ìpa that person have set for destruction, like Judas. Ó sọ fún Judas pé ohun tó fẹ́ lọ ṣe yẹn, lọ ṣe kankan. Ó ní ohun tó fẹ́ Judas fẹ́ lọ ṣe, that thing that you want to do, Judas, go and do it quickly. Ó force Judas ní kó sọ pé, Judas, Sátánì fẹ́ ní ọ. Kò gbàdúrà fún o, ó filẹ̀ ní ohun tó fẹ́ lọ ṣe yẹn gangan, ó ní kó lọ ṣe kankan, ó ní kó lọ ṣe kankan, go and do it quickly. Ó filẹ̀ sínú ọ̀parun ẹ̀. Ẹ wá pe orúkọ Jésù, Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ó ní, Olúwa, jẹ́ kí n rí ojú rẹ̀ nínú àdúrà yìí. Let me see your face, O God. Jẹ́ kí n bá ojú rere àánú rẹ pàdé. Ohun tó ṣe pàtàkì ni má gbójú sá, má gbójú sá kúrò lọ́rọ̀ mi. Don't hide your face from me. Má gbójú rẹ sá fún ayé mi, fún ayé ọmọ mi. Má gbójú rẹ sá fún ìrìn àjò mi sẹ́ bàbá. Olúwa, jẹ́ kí n bá ojú rere rẹ pàdé nínú eléyìí ni, nínú àdúrà yìí, from today, ní èní, jẹ́ n bá ojú rere rẹ pàdé. Olúwa Ọlọ́run, ọmọ Ọlọ́run, sọ́dàdúà orúkọ Jésù. Mẹ́tò kàtàlẹ́ makushatayaba. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè, jẹ́ kí n bá ojú rere pàdé fún ìwòsàn mi, fún ìmúláradá mi, fún àtúnṣe ayé mi, fún àtúnṣe ìrìn àjò mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, fún ìgbésókè fún ayé mi, for lifting up. Ìkàtàfí etí kò ṣàtàyàdàrà. Somebody pray and talk to God. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, jẹ́ kí n bá ojú rere pàdé. Ẹ gbàdúrà. Jésù ọmọ Ọlọ́run, jẹ́ n bá ojú rere pàdé. Jésù ọmọ Ọlọ́run, jẹ́ kí n bá ojú rere pàdé. Bàtínúmẹ́wù bá ojú rere pàdé. Ó ní, Bàtínúmẹ́wù, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Ó ní kí n lè ríran ní kí kàtàlí bàtàyàbà. Ó ní kí ni kí n ṣe fún ọ? Kí n lè ríran ní. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Àwọn ẹ̀kọ́, if you are willing, O God, heal me. He said, Lord, if you are willing, tó bá wù ìwọ Ọlọ́run, wò mí sàn. Ó sọ pé, ah, I'm willing. Ó sọ pé, I'm willing. Ẹ sọ fún Jésù bí tẹ́ ẹ wà. Ẹ pe orúkọ Jésù yẹn. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí n bá ojú rere pàdé nínú àdúrà yìí, nínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ó màkàdàkàtà. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Olúwa, jẹ́ kí n bá ojú rere pàdé, ojú rere fún ayé mi, ojú rere nínú ayé mi, lórí ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ. Ìkàdàlàbàṣe. Olúwa gbọ́, Olúwa gbà, Olúwa gbọ́, jẹ́ n bá ojú rere pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kojú gbàládùá lẹ́ẹ̀kan sí. Mo ní Ọlọ́run yìí kò ṣe é mú o. Mo ní kò sì ṣe é bàjá. You can't fight him. Orúkọ Jésù, tó bá ṣe ó ṣe é nìyẹn, tó sì ṣe déédéé ni o. Kò sí nǹkan tí a ṣe fún o. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe déédéé, tí ò sì ṣe, tí èèyàn fẹ́ kí lèèyàn fẹ́ bọ́ Ọlọ́run fà, kóòtù yẹn fẹ́ gbé Ọlọ́run lọ. Tó bá ṣe kó ṣe, tí ò sì ṣe, mi ò sọ pé kò ń ṣe Ọlọ́run mọ́, tó àbákọ́lá sọ́dọ̀ Ọlọ́run. Olúwa dá mi lóhùn, Olúwa ṣe àánú ayé mi.
Olúwa ṣe yá tí ò ṣe Ọlọ́run ló sì jẹ́. Ọlọ́run ò dágbà mọ́. Ọlọ́run ní nǹkan kìíní kan gbogbo ẹ̀tọ́ ní gbogbo ẹ̀ rọ́ ọlọ́pàá fún wa. Kò change nada. Tolú ẹ̀ ló kù sí. Ẹ̀ tí tẹlomi tí tó ń sunkún, tẹlomi sì rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni ayé yóò fi ẹ̀. Okay, I know kò fi ẹ̀. Ìdí tá a fi ń lọ ìjọba Ọlọ́run nìyẹn. Ayé ò fair. The world is not fair. It's true, kò fair. The world is not fair. Truly, the world is not fair. Kò fair. It's not equal. It's not balanced. Is that what God wanted from the beginning? No. How? Why? Báwo ló ṣe débẹ̀? Ẹ̀ṣẹ̀ agbẹ̀ṣẹ̀ láyè ni. So that's the consequence of our sin, of allowing listen to Satan to deceive us from the plans of God from the beginning. Ẹ̀rọ ti gbọ́dọ̀ gbogbo tó ń dá dáradára ni. So ohun tó lọ ẹ̀yin lẹ́fà ìdásínú ayé, èmi kọ́, èmi kọ́, and we are bearing the consequences. Ìdí tí ìjọba Ọlọ́run ṣe wà nìyẹn. Ẹ pò orúkọ Jésù. Tó ṣe kò ṣe kò sí, Ọlọ́run yóò jẹ́ Ọlọ́run yóò jẹ́, but I know he's a loving God. Ìgbà tí ìgbà míì tó kàn yẹn bá pòrúurú tí ẹ̀ sọ pé he speaks, Ọlọ́run máa ń sọ̀rọ̀, á bá lò ẹ̀, á tún encourage olú ẹ̀, "Don't worry, I will do it for you." Ọlọ́run náà ń fi hàn lẹ̀ sínú ìpọ́njú yẹn pé ẹ bó ṣe kó fún ẹ náà ló máa rí lọ yẹn, bó ṣe máa sí láti máa ṣe fún ẹ. Ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run, Ọlọ́run, he will comfort you. Yes, God will comfort you. He will elevate you. He will encourage you. Ọlọ́run kì í fi hàn lẹ́sìn pé ronú kú ni ìyẹn ló wá sọ pé ronú kú, lọ ronú kú. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Tó yẹ pé èèyàn bá jẹ́ ọmọ ẹ̀, he knows, ó mọ̀, má rò bẹ́ẹ̀. Even though to a point he can send somebody to you. Even though he can send somebody to you, ẹni tẹ̀ tẹ̀ bá sọ̀rọ̀ akọ̀pẹ́ nìyẹn. I could remember one man, mo kàn ní, ah, ẹni ẹ lójú àlá gbọ́dẹ̀ Ọlọ́run sọ ọkọ̀ tó máa sọ fún wa pé ẹni yẹn, Olúwa ní kí n sọ nǹkan, ẹ̀mí àti ẹni wọn sọ̀rọ̀ ẹni ẹ̀ tẹ̀. I don't know what they are passing through at that moment. Pé Olúwa ní kí n sọ fún yín kẹ́ má worry o, ó lè rí báyìí o, ṣùgbọ́n ayọ̀ mọ́. Hallelujah. Even ẹni ọ̀ tiẹ̀ sí ìgbà tó kàn pẹ̀lú ẹni kò tiẹ̀ mọ̀ pé bóyá, and I just, ah, okay, just don't know. Mo dẹ̀ sọ fún wọn àwọn náà, ìránṣẹ́ Ọlọ́run náà làwọn náà, yà nǹkan tó Olúwa ní kí n sọ fún yín rí. Hallelujah. Kò lè fi hàn lẹ̀ sínú ìbànújẹ́. Ọlọ́run kì í ṣe tó ń fi hàn lẹ̀ sínú ìbànújẹ́ pé ìbànújẹ́ yẹn bẹ́ẹ̀ ló máa jókòó sí ibẹ̀ ló máa wà. He encourage, even though when you felt that such heart in your heart like that, he encourage you, he lift you up. Hallelujah. He lift you up. Ọlọ́run ni is a loving father. So kò ń ṣe pé Ọlọ́run máa fi hàn lẹ́yìn, ó jẹ́ Ọlọ́run náà, ó lè máa fi hàn náà sínú ìyà yẹn náà ni, ìyà yẹn náà ni ó wà. Kò sí bẹ́ẹ̀ náà. He will encourage you, he will lift you up. You don't want to feel discouraged. That's because of his love. Gbà míì nígbà kan, mo sọ fún yín, mo ní tí gbà kan nígbà tí gbọ́ Olúwa Ọlọ́run bá gbogbo ẹ̀ ṣe wá rí báyìí o, bá gbogbo ẹ̀ ṣe ohun yẹn, wọ́n máa ń gbọ́ ohun yẹn ni ká ní fọkàn ẹ̀ balẹ̀, fọkàn balẹ̀. Ìgbà míì tí wọ́n bá sọ pé fọkàn balẹ̀, fi mí lẹ́jọ́, fọkàn balẹ̀ kọ́, fọkàn balẹ̀ ni. Hallelujah. Kò sì bínú, ó bínú gba ọmọ yẹn sọ fún mi kò fọkàn kọ́, fọkàn balẹ̀ ni. Kò bínú, kò bínú. Fọkàn fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀, fọkàn balẹ̀. Jù mí lẹ́jọ́, fọkàn balẹ̀ kọ́, fọkàn balẹ̀ ni. Tó wá sọ fún mi jọ pé fọkàn ẹ balẹ̀, tí bá sọ fún ẹ pé fọkàn balẹ̀, ohun tí mo sọ fún kó ohun nǹkan tí èmi Ọlọ́run lè ṣe ni o. Hallelujah. Tó tí bá gbọ́ fọkàn balẹ̀, wo nǹkan tí èmi Olúwa lè ṣe. And so you can feel like that. So he knows he will not leave you in that failure. Stay there. Ẹ̀ tó máa jókòó sí nìyẹn. Èmi Olúwa ni mo sọ bẹ́ẹ̀. He is a loving father. He will encourage you. He want to build you up. He want to comfort you in everything. That's the loving God. Even though when he's sending message to you, any prophecy, there is no solution or a way out, is not from God. Tí o bá ti ní ọ̀nà àbáyọ, Olúwa sọ báyìí kí n sọ báyìí fún ọ. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, Olúwa ní báyìí ló ṣe máa yóò sọ́nà àbáyọ ńbẹ̀. The call, any word of God must elevate you, must find a way out. Even though he can tell you what to do, listen to me, that's your way out. Obey me, that's your way out.
Hallelujah. Pé kò sọ́nà àbáyọ mọ́ o, ó parí wáta. Ọlọ́run mo máa ń lànà àbáyọ once you believe it, except the act of disobedience to us. Pé kó ti sọ nǹkan kan sẹ́yìn pé ó fẹ́ kó ṣe nǹkan báyìí tí ò bá mọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ. Ẹ pé orúkọ Jésù. Olúwa tẹ́lẹ̀ Olúwa jẹ́. That's the main thing that we're going. Remember Acts chapter 59 verse Olúwa, only that our sin has made him to hide his face from us. Ó mú kó gbé ojú rẹ̀ kúrò. Wá pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kí n rí ojú, jẹ́ kí n bá ojú rere pàdé ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run lórí ẹ̀bẹ̀ mi, lórí ohun tí mò ń fẹ́, lórí ohun tí mò ń fẹ́ Ọlọ́run, lórí ohun tí mò ń gbàdúrà, lórí ohun tí mò ń sọ fún ọ, lórí ohun tí mò ń wí, lórí ohun tí mo fẹ́ kó o ṣe. Olúwa, jẹ́ kí n rójú rere rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, sọ fún Ọlọ́run. Olúwa, níbi tí ìrètí ti tán. Ìgbà mi, ìgbà tí wọ́n sọ̀rọ̀, Olúwa sọ fún wa ṣe nǹkan báyìí. Ìgbà mi á kàn dákẹ́, á kàn wú, torí pé ìrètí pẹ́, ìrètí pẹ́ gan. You have expecting mo ti gbọ́. Ẹ gbàgbọ́ ni ẹ àní mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Olúwa, níbi tí ìrètí, ibi tí in any areas of life, ibi tí ìrètí sọnù, Olúwa, dá padà fún mi lónìí. Bí a ti wò títí pé ìgbàjọ́ kò ti ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, bí a ti dúró de kíní ẹ̀ kò jáde wá, a ti béèrè títí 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 títí, dàbí pé àdúrà ò gbà. Á dàbí pé àdúrà ò gbà. Á dàbí pé ah, kíní ṣé kíní wa lè ṣẹlẹ̀ mọ́nú ayé mi mọ́ báyìí? Ǹjẹ́ mo lè rí nǹkan mọ́ ẹ mọ́? Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. I have seen people that have said that several times pé, "Ah, pastor, ǹjẹ́ kíní yìí lè ṣẹlẹ̀ mọ́?" Ah, kí n máa fẹ́ sọ màdákẹ́ náà ni. Mi sọ pé àǹtí ẹ gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀ o. I will encourage you. I will encourage. That's the first thing I will do. I will just say kúkú lè tí mo gbọ́ gẹ́gẹ́ pé mo sọ fún mi tí èèyàn bá lọ bìkan láyé, tí èèyàn bá ti sọ̀rọ̀ báyìí, tó bá sọ méjì kó tó lánàá yẹn tán, tí bá ti ní kíní ẹnu ọkàn mi, tí bá ti rí sáyẹn bá sọ pé irọ́ ní gbogbo ẹ̀ yìí ní sọ̀rọ̀. Only thing I will just encourage tí mo mọ̀ gangan kó wá gan, I will encourage the person. I will not say anything. Màá tún máa lò gbàgbọ́. Olúwa máa ṣe kíní yẹn, Olúwa máa ṣe o. Because but that's why I don't like people saying things. Ẹ má sọ ẹ dákẹ́ kàṣàláìtì mi tẹ́ni ẹ bá sọ tó parí ọ̀rọ̀ àti wọn pé, ah, I will encourage náà ni. I just encourage the person. Okay, Olúwa yóò ṣe ọ̀nà ńlá o. Bọ̀délé tọ́lọ́ dẹ̀ máa yanjú ẹ̀. Ah, ẹ pé tọ́lọ́ máa ṣe kò ní ẹ má wọ̀ tó ń sọ pé ó tì tó àní ẹ má wọ̀rí, ẹni yẹn máa ṣẹlẹ̀. Bọ̀ ilé tó máa yí náà, ah, encourage náà ló gbé. Hallelujah. Gbàgbé ẹ̀, ló sọ pé òun ò ní ṣe fún yín. But if it's one if tọ́lọ́ bá fẹ́ kí n sọ ni o, ilé tọ́lọ́ fẹ́ kí n sọ, tọ́lọ́ bá fẹ́ adákẹ́ àwọn àwọ̀ náà ni. Ẹ̀kọ́ orúkọ Jésù, ibi tí ìrètí ti sọnù fún mi, Olúwa dá padà wá. Ẹ pé orúkọ Jésù ti Násàrẹ́tì. Olúwa Ọlọ́run alààyè, níbi tí ìrètí ti sọnù, ẹ kó dàbí pé kò sọ́nà àbáyọ mọ́. Olúwa, níbi tí ìrètí ti sọnù bẹ́ẹ̀ pé mo ti pé mi lérò pé ìyanu yẹn lè ṣẹlẹ̀ mọ́. Níbi tí ìrètí ti sọnù, bí mo ti gbàdúrà títí tí bẹ́ẹ̀ pé mi ò rí ọ̀nà àbáyọ. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dìde fún ayé mi. Ọlọ́run, dìde fún ayé mi. Lórí ọmọ mi ní, lórí iṣẹ́ mi ní, lórí ọ̀nà mi gbogbo, ẹnìkan gbàgbà ní tí mo ti rò pé bá ìjẹ́ mo tún rí ní mọ́, ǹjẹ́ ìyanu iṣẹ́ lè ṣẹlẹ̀? Ǹjẹ́ ògo iṣẹ́ lè fara nínú àánú ìwọ bàbá? Olúwa, dáhùn. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè. Níbi tí mo ti rò fún ara mi gángan, mo pé, ah, ǹjẹ́ mo lè rí ìyanu ìmọ̀? Ẹ kó jẹ́ Ọlọ́run fẹ́ ṣe fún mi mọ́? Ǹjẹ́ Ọlọ́run fẹ́ gba ọ̀nà ìyanu yìí fún mi? Ẹ pe orúkọ Jésù. Níbi mo ti sọ̀rọ̀ tí nù bàbá, ní orúkọ Jésù, níbi tí mo ti sí, tí mo ti tó ti gbàdúrà, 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 gbàdúrà yẹn.
Ìlàkàtà làbàtà kayaba. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run aláyé. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run tó pọ̀ fún ayé àwọn èèyàn yìí. Níbi tó ti gbàdúrà gbàdúrà yẹn. Níbi tó ti béèrè tó ti béèrè yẹn. Ní orúkọ Jésù. Ẹ gbàládùá. Matori masai tari stakalia. Menani bekore kasobra kasari stakalia. Bekore bekite plesta stakalia. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Níbi tí mo ti sọ̀rọ̀ ìdí wọn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá níbẹ̀ yẹn tẹ́ ẹ ti wò tí ìgbà mi tí yẹn bá sọ, ó máa mú ọkàn mi gbọgbẹ́ lọ́pọ̀lọpọ̀. Pásítọ̀, mo gbàdúrà gbàdúrà, á dàbí ẹni pé àdá tí n bá gbọ́, ó máa ń ṣe ọkàn bákan gbà. Wọ́n ti lè sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí yẹn bá lọ tó bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ni yẹn sọ pé àwọn Ọlọ́run bá gbogbo ẹ̀ṣẹ̀ wá rí báyìí náà. But there are many things that can be the cause of it. Hallelujah. Ìgbà míì, when we are not really having faith in God or Olúwa sọ nǹkan mi, mo sọ fún yín jọ kan, mò ń gbàdúrà fẹ́nìkan ní Olúwa ní má wọrí nípa ẹni ẹjọ́ ẹ̀sùn lọ bàbá tó bá Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ fẹ́ ní ẹ̀ náà bá ló jẹ́ pé wọ́n á fẹ́ ní ẹ̀ lẹ́ẹ̀bẹ́ yẹn, wọ́n ní gbọ́ dákẹ́jọ́, ẹni ẹ̀ gangan kò ṣe kíní jọ, kò ṣe ẹni ẹ̀ gangan kò ẹni tó ń sọ bí ẹ̀ sọ̀rọ̀ yẹn gangan kò ṣe. Ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí when we are not working right òun bá wa sọ nǹkan àgbọ́ ìgbàgbọ́ òsì. Ẹlòmíì lè máa gbàdúrà kó parí, bó ṣe parí ilé ìtàn, kó tún bó ṣe bóyá ó ṣe wọnú, kó ṣe finish kan ló wọnú ilé, ó tún parí ilé, ó tún bọ́ sí ibòmíì. Ìgbà tí ọ̀nà èèyàn bá èèyàn láti ṣe nǹkan tó lọ́wọ́ fẹ́ ló máa ń mú àdúrà gbà. Mo gbàdúrà níbi tí ìrètí ti sọnù, níbi tí kò sí ọ̀nà àbáyọ, ẹ pé àwọn ti gbàgbàgbà, ní orúkọ Jésù, mo wá sí orí ìtẹ́ àánú, on the throne of mercy, ọ̀nà àbáyọ yẹn kó là. Ẹ ṣàmì dáadáa, àmín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù tí Násárẹ́tì, mo béèrè fún àánú yẹn ni. Ó ní àánú ó máa ń ṣe ògo lórí ìtẹ́ ìdájọ́. Ó ní àánú, it prevail over the throne of judgment. Ó ní àánú, àánú Ọlọ́run kò fọ̀hún, àánú Ọlọ́run kò fọ̀hún, àánú Ọlọ́run kò fọ̀hún. Let the mercy of the Lord speak for your life. Àánú Ọlọ́run kò fọ̀hún fún ayé rẹ. Àánú Ọlọ́run kò fọ̀hún fún ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù, àánú kò gbà jáde, àánú kò mú lé ọ lọ́wọ́. Tábàrí májẹ̀mú àkọọ́lẹ̀ ẹ o, kò sí lè tọ́lọ́run lè yí padà. Ilé ìtàn kan fún ayé èèyàn, ilé tí èèyàn yàn fún ara rẹ̀, ilé tí èèyàn tọwọ́ bọ̀, ibi tí èèyàn ti bára rẹ̀, májẹ̀mú àkọọ́lẹ̀ tó lòdì sí ìbéèrè yẹn, gbogbo májẹ̀mú àkọọ́lẹ̀ èyí tó lòdì sí ìbéèrè yẹn, májẹ̀mú àkọọ́lẹ̀ that is contrary to that very request, pé o lè rí ní ẹgbà pé àti ibi tó ń lọ yẹn kò sí nǹkan bẹ́ẹ̀ o, pé òun ṣe yẹn májẹ̀mú nǹkan kan ò lè là níbẹ̀. Bàbá, májẹ̀mú tí ọ̀tá kọ, gbogbo májẹ̀mú àkọọ́lẹ̀ ní kàtólì masáìdà pé kíní ò ní mú ìyanu wá, ní orúkọ Jésù, ṣe bó sọ lọ́rọ̀ rẹ pé onímájẹ̀mú tí a kọ lòdì sí wa, àndàlàbà kó sàtàlàbà, onímájẹ̀mú tí a kọ lòdì, ó ní every handwriting, ó ní ohunkóhun tá a kọ lòdì sí ayé wa, ó ti ṣẹ́gun lórí ẹ̀, and you have triumphed over it. Tábàdí ohun tí ayé ti kọ, tábàdí ohun tí a fọwọ́ ara kọ, tábàdí ohun tí ìgbà tí àkókò tàbí àdúgbò tàbí orílẹ̀-èdè èyí tí ó kọ nínú ayé wa tàbí ìdílé pé nǹkan báyìí, ní orúkọ Jésù, májẹ̀mú rẹ̀ rí gàgbélébù, the victory of Jesus. Yẹ́nì kó lè ṣàìrì káìrì bẹ̀tọ́ni kúbra dẹ̀ kàpíwìlì sẹ́dá, kó pa májẹ̀mú rẹ̀. Orúkọ kó pa májẹ̀mú rẹ̀. Orúkọ Jésù kó pa májẹ̀mú rẹ̀. Orúkọ Jésù kó pa májẹ̀mú rẹ̀. Orúkọ Jésù kó pa májẹ̀mú rẹ̀. Àgbà tí bẹ́ẹ̀ nú ẹ̀jẹ̀ Jésù kó pa májẹ̀mú rẹ̀. Orúkọ Jésù kó pa májẹ̀mú rẹ̀. Kí májẹ̀mú yẹn kó parẹ́ ní orúkọ Jésù. Lórí ọmọ yẹn kó parẹ́, lórí ayé rẹ̀ kó parẹ́. Ìbéèrè yẹn kó Ọlọ́run kó mú ní ọ lọ́wọ́, kí ìyanu yẹn kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Láì lórúkọ Jésù Olúwa wa, àmín.
Gbogbo oró ejò, every poisonous, gbogbo oró rẹ̀ ní ara rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó porúkọ Jésù. Mo wo gbà tí ejò yẹn ṣe wọn. Ẹ̀wọ̀n nínú àìgbọràn ni Ọlọ́run rán ejò, ó ṣán wọn pé ah, ẹ̀yin kẹyìn mẹ́yìn yìí ẹ̀ mọ̀lẹ́ tọ́lọ́ fi bínú sáà mẹ́sọ̀lì, because it has been revealed his power to them. See, they still want the Egypt have not left them. Remember, they have been there for 400 years in the slavery. So wọ́n ti ń bọ̀ òrìṣà àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ti rí. They are mingled with the Egyptian, but God want to do something through them for the nation. He want to purify them. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe fáwọn Ísírẹ́lì nìyẹn. It's not that is the God, not only that God loved the Israel than others. Ọlọ́run fẹ́ ẹ mọ Israẹli tó bá kú ní sí ọmọ Jésù kó lọ́ọ́ bí kankan pé àwọn àyànfẹ́ kí ni ẹ̀mí. Ọlọ́run fẹ́ gbogbo èèyàn ní ìsìn, ṣùgbọ́n because Ọlọ́run ó fẹ́ béèrè ètò, he has a plan. Ọlọ́run ní ètò, ó kàn fẹ́ béèrè ètò ẹ lórí ayé wọn so he can reach the whole world. So bọ́lọ́run ṣe fẹ́ Israẹli ló fẹ́ mi o. Bẹ́ẹ̀ ni bóyá fẹ́ Israẹli ló fẹ́ ìwọ, kò fẹ́ kan jù kan lọ. Ó kàn fẹ́ béèrè ètò rẹ̀ pẹ̀lú wọn torí májẹ̀mú tó tún bá bàbá wọn dá. Hallelujah. Kó kí ìwọ máa yìí máa ń fẹ́ lò ẹ̀ so kí gbogbo èèyàn lè. Ó ló tọ̀ àwọn tiẹ̀ lọ, àwọn tiẹ̀ kò bá ó sì fún àwọn tó gbà ó fún wọn ní agbára láti jẹ́ ọmọ Ọlọ́run. Hallelujah. Ó tọ̀ àwọn tiẹ̀ lọ, àwọn tiẹ̀ kó tí ìwọ kẹ̀ níbo ló ti ń bọ̀? Ṣùgbọ́n fún àwọn tó gbà á bí èmi, bí ìwọ, bẹ́ẹ̀ ni bá a ti wà ní ètò Ọlọ́run from the beginning. Ọlọ́run náà ní plan, not only the Israelite that God has been. Ọlọ́run he been dealing with people tí Bíbélì ò bá sọ nípa rẹ̀. Ọlọ́run náà fẹ́ ara àwọn èèyàn that many people that accept Christ, that accept God of Israel. The Eunuch of Ethiopia, that man, gba Jonah, gbàtí Jonah tó lọ, gbogbo àwọn tó ju nǹkan sí omi, wọ́n ní wọ́n sì sacrifice, wọ́n sì dùn Ọlọ́run Israẹli. Gbàtọ́ Ọlọ́run tí wọ́n ò gbà wọ́n, wọ́n lè gbà Ọlọ́run máa yàtọ̀ o. Nebuchadnezzar ó gba Ọlọ́run náà gbọ́. He made a command: nobody should serve any other God except this God of Mr. Shadrach and Abednego. So àwọn kan lè mọ Ọlọ́run. So the plan of God for the people, hallelujah. Even though the old people said that Job is one of the oldest scripture in the Bible, even before Abraham. Some theologians believe Job kò ń ṣe ara Israeli o. Remember, he's from the east, but kò ń ṣe ara Israeli, but ó mọ Ọlọ́run. So ask yourself, how do you know God? So God has been dealing with people from the beginning. Ó ń deal with Africa now in our own way. You know, has been revealed things to us. But now, ìgbà ìmọ̀ Olúwa fojú fò dá. Now he has commanded the whole world through Jesus that everyone should be saved. After the resurrection of Jesus Christ, he gave him power that principalities, power of darkness, submit to him. Áńgẹ́lì mímọ́ àti áńgẹ́lì èṣù to submit to Jesus. Jésù gba gbogbo agbára yẹn. Gbà tó fi gbà tí Jésù kú tó jíǹde. Wọ́n ló ṣe kíní fún ìgbà ìràpadà àwọn èèyàn. Everyone has to bow to him. Òun ló ṣe iṣẹ́ yẹn. Òun ló, at the mention of Jesus' name, every knee, àwọn tó wà ní ọ̀run, àwọn tó wà ní ìsàlẹ̀. Ọ̀gá ilé yo, ó la gbogbo ẹ̀já gbogbo, every knee must bow. Jésù sọ fún wọn náà pé, "As long as I live, every knee will bow to me." Gbogbo eékún yóò wólẹ̀ fún un. Ló dáa kó kéèyàn wólẹ̀ jẹ́jẹ́ fún báyìí, kéèyàn gbà á. Ó ti sọ bẹ́ẹ̀, ó ní "As long as I live." Jésù ló sọ̀rọ̀. Ó ní "Every knee will bow to me." Gbogbo eékún yóò wólẹ̀ fún un. Kò ṣe Jésù, kò ṣe Olúwa. Àkókò is a matter of time. Hallelujah. Mo gbàdúrà gbogbo ó ní ẹni tó bá wọ Jésù yóò yè. That's why I'm going pé pastor ní mo gbé wa gbà ní ìgbàgbé. Ọlọ́run, mo wò ìwọ Jésù, gbogbo oró ọ̀tá lára mi, jẹ́ ó parẹ́. Gbogbo oró ọ̀tá ẹbí, gbogbo oró ọ̀tá nínú àgọ́ ara mi. Mo nígbà míì nǹkan lè ṣẹlẹ̀, ó lè má pa ọ́, ṣùgbọ́n oró rẹ̀ lè wà lára rẹ̀. I told you I felt things for years. Ẹ wo, mo feel kìíní yẹn for many years in my body. Ìbọn ni mo feel it for many years. Kò pa mí ìkú, Ṣùgbọ́n mo ń feel ẹ̀. Hallelujah. Kí Ọlọ́run tó mú oró rẹ̀ kúrò. Ẹ pe orúkọ Jésù. Gbogbo oró ọ̀tá nára mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo oró ọ̀tá nú àgọ́ ara mi. Whatever thing that's in your body. Gbogbo oró ọ̀tá nú àgọ́ ara mi. Ní orúkọ Jésù. Kó parẹ́, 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 kó parẹ́. Óyá, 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 óyá. Ẹ pe orúkọ Jésù yẹn lè ta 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 ta. Bẹ́ẹ̀ dókò tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́ bá. Masokoto kedegedege bá. Masokoto kedegedege bá. Masekoto lebegedege bá. Masekete lebegedege bá. Ọmọlọ́lá ló gbàdúrà sẹ́. Gbogbo oró ọ̀tá ní ara mi. Ẹbí gbogbo oró ọ̀tá, mo wo, sọ pé mo wo ìwọ Jésù. Sọ pé mo gbà tí èdè ṣan wọn. Ó ní ẹni tó bá wò ó. Ó ní gẹ́gẹ́ bí a ti gbé ejò kọ́ in that wilderness. Ó ní ṣùgbọ́n ẹni tó bá wo Jésù yóò yè. Ẹ wá porúkọ Jésù. Mo wo ìwọ Jésù lónìí. I look unto you, Jesus. Mo wọ̀ lórí ọmọ mi. Mo wọ̀ lórí aya mi. Mo wọ̀ lórí ìdáwọ́lé mi. Ó ní ẹni tó bá wò ó yóò yè. Ẹ jẹ́ kí n yè sẹ́. Ní orúkọ Jésù, gbogbo oró yẹn kó parẹ́. Kí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The remedy in that very day is to look to the pole. Kò sí nǹkan kan tó máa ràn ohun tó gbé nìyẹn. Ọ̀nà mi no. Ó ní look unto that. Ó ní bá a ṣe gbé Jésù kọ́, bá a ṣe gbé ejò kọ́ nínú aginjù, bẹ́ẹ̀ ni a gbé ọmọ ènìyàn kọ́. Ó ṣùgbọ́n ẹni tó bá wò ó, ẹni tó bá wo Jésù fún iṣẹ́ tó ṣe, ó ní yóò yè. Ẹni á yè lórúkọ Jésù. As you look unto that Jesus, let your life be spared. Let your life be saved. Mo ní kẹ́ ẹ yè sẹ́. Ìrìn àjò yín kó yè. Ẹ ti wò ó, gbogbo oró yẹn, gbogbo oró ọ̀fà yẹn ní àgọ́ ara, nínú ẹ̀jẹ̀, nínú omi ni, nínú iṣan ni, ní orúkọ Jésù, ní àgọ́ ara, gbogbo oró, gbogbo oró òkùnkùn ní orúkọ láti pa, gbogbo oró láti yẹ ní orúkọ Jésù, gbogbo oró ọ̀tá, every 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 weapon ikabalusa wurabate le sotara be destroyed in the name of Jesus. Bẹ́ẹ̀ ṣe wo Jésù kẹ́ yè. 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 Ní orúkọ Jésù, kẹ́ yè in the name of Jesus. Bẹ́ẹ̀ ṣe wo kẹ́ yè. Ayé yín kó yè. Ayé ọmọ yín kó yè. Ilé yín kó yè. Ọkọ yín kó yè. Ara rẹ kó yè. Ikò dàgàbà kí yè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́ àmín. Is anyone you are listening to the Showers of Blessing? I don't know whether it's working. Say amen. Enter our Showers of Blessing. Say amen. And also, I think the phone line is working again. You can use the phone line now. That's why I say, but notwithstanding, let everyone, you have the all avenue. You can download the app. There's an app. Download that app on your phone. Also, there's a radio line that you can listen to. Also, there's a radio line. Apart from the YouTube and this thing, you can also, there's a radio line. You can go on that radio line and listen to it through in. So I have all this avenue with you. Hallelujah. So the phone line is working. Thank God for that. The phone line is working. Now lift up your request before the Lord. Ẹ pé orúkọ àánú ni o. Àánú máa ń ṣe, kò sọ̀rọ̀ pé kíní kankan, àánú ni. Kò sí, mo ní Ọlọ́run ò ṣe é mú, kò ṣe é bájá. Ẹ wá ẹ na kíní yẹn sí. Olúwa, ẹ̀bẹ̀ mi rè, ṣàánú fún mi. Ọlọ́run àánú, have mercy on me. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run àánú, Olúwa, ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Lórí ẹ̀bẹ̀ mi, lórí ohun tí mo bẹ̀ sọ rèé. Tọ́lọ̀ bá lè ṣe, tọ́lọ̀ ẹni tẹ́ kọ yẹn, tí ọ̀run bá lè gbọ́ à, tí ọ̀run bá lè gbọ́, tẹ́ ẹ fi kọ́ mọ̀ ó jẹ́ tó jẹ yín lógún lọ́kàn ni, is important to you. Ẹ pé orúkọ Olúwa, rìn kọjá, ṣàánú fún mi lórí ẹ o. Olúwa, rìn kọjá, ṣàánú fún mi. Ẹ pé orúkọ Olúwa, gbọ́, Olúwa gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi yìí. Ẹ̀bẹ̀ mi ní ohun tí mo fẹ́ kó ṣe fún mi ní ọdún yìí ni. Mo fẹ́ kó fìyanu, mo fẹ́ kó dá, mo fẹ́ kó náwó agbára, mo fẹ́ kó náwó agbára lórí ẹ̀bẹ̀ mi yìí.
Fẹ́ kó ṣílẹ̀kùn ńlá, fẹ́ kó dáhùn. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà, Ọlọ́run tí máa ń tó tí máa ń báyàn rò ó. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Someone say, "I could not download the app." You can go back to the app. I don't know. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ before, you can't be able to download on the Apple because we have to redo one cash. So we have àti ṣe ẹni tó bá lo Apple, you can still down, except the Apple like issue tẹ́lẹ̀ tẹ́lẹ̀. I mean Showers of Blessing, you can go back and re-download it. Showers of Blessing, download on Apple àti ṣe. So because wọ́n fẹ́ ká ṣe tẹ́tẹ̀, wọ́n kick you out, so but we have, you can download it, it's working now. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Ó tóbi ju ẹ̀bẹ̀ yìí lọ. Olúwa, ẹ ti tóbi tó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Olúwa, ẹ ti tóbi tó. Ó yá, sọ fún Jésù. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Sọ fún Jésù, Olúwa wa, ẹ ti tóbi tó. Ó ju ẹ̀bẹ̀ yìí lọ. Olúwa, ẹ ti tóbi tó. Olódùmarè bàbá. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Sọ fún Olódùmarè. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tóbi. Ojú ìbéèrè yìí lọ. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ayé kò gbà yín. Àìmọ̀sáyà. Olúwa, ẹ ti tó. Ó yá, ó yá, ó yá, ó yá, Olúwa. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Ẹ o, ayé bèrè fún ìtìjú rẹ. Wọ́n sọ pé òun ò ní fún wọn. Ẹ náà wo nọ́mbà 7, èyí ṣe pípé Ọlọ́run. Ẹ wo nọ́mbà 7 rẹ. Ayé bèrè fún ìtìjú rẹ pé àkójú tì í. Ayé bèrè pé kójú tì í, pé Olúwa jẹ́ kí ojú tì í. Olúwa ní pé òun ò ní fún wọn. Ayé bèrè pé kójú tì ẹ́. Ọlọ́run jẹ́ kójú tì í o. Olúwa jẹ́ kójú tì í. Olúwa pé ayé bèrè fún ìtìjú, ṣùgbọ́n ojú ò ní tì ọ́. Ó ní òun ò ní fún wọn. Ẹ porúkọ Jésù. Ẹ̀bẹ̀ mi rèé. Olúwa, ó tóbi ju gbogbo ẹ̀ lọ. You are bigger than this. Mi rí, èmi ò mọ nǹkan tẹ́ ẹ kọ. Èmi ò mọ nǹkan tẹ́ ẹ kọ. I don't know. I don't know what you have you put down. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé ohun tẹ́ ẹ kọ yìí, ohun tẹ́ ẹ kọ yìí, tẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ kọ yìí, agbára ọlọ́ka. Èmi ò mọ tẹ́ ẹ kọ ká pásítọ̀, ẹ mọ nǹkan tí mo kọ. Tẹ́ bá mọ nǹkan tí mo kọ, ẹ ní máa sọ bẹ́ẹ̀ yẹn. Agbára Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run yìí is bigger than that request. Ó lágbára lórí ẹ̀. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Kò sóhun tẹ́ kọ yẹn, kò sí ẹ̀kọ́ yẹn tí Ọlọ́run lágbára lórí ẹ̀. Agbára rẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Ẹ wá pọ̀ ojú Olúwa, ojú ìbéèrè mi lọ o. Olúwa, ojú ìbéèrè mi lọ. Olúwa, ojú ẹ̀bẹ̀ mi lọ. Fi àánú gbà mí, ṣe fún mi. Ṣe fún mi, màá yìn ọ́. Ṣe fún mi, màá sọ fún gbogbo èèyàn pé ìwọ ló ṣe. Ṣe fún mi, màá fi ògo fún ọ. Ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe fún mi. Dá mi lóhùn. Ṣe, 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 ṣe fún mi. Ẹ porúkọ Jésù kó ṣe. Jẹ́ kí ọ̀nà yìí là. Jẹ́ kí ọ̀nà àbáyọ yìí kó ṣẹlẹ̀.
Jẹ́ kí ògo èkó bú jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe fún mi. Olúwa, dáhùn. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ṣe. Olúwa, dáhùn. Olúwa, ṣe. Olúwa, dáhùn. Ṣe fún àwọn èèyàn yìí. Ẹ̀bẹ̀ tẹ́ béèrè níwájú Olúwa, ẹ̀bẹ̀ yín níwájú Olúwa, kó Olúwa kó gbọ́. Níbi àyè láì rí gbà, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí, let it begin to happen. Ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀, ohun tó ṣe pa kó bẹ̀ sí farahàn, kó bẹ̀ sí bú jáde, kó bẹ̀, let it begin to happen. Ẹ bẹ̀rẹ̀ sí rí, kẹ́ bẹ̀rẹ̀ sí rí ìgbé, kẹ́ bẹ̀rẹ̀ sí, let it begin to work now. Kó bẹ̀rẹ̀ sí farahàn. Gbogbo ajé lọ́wọ́ ẹ jáde, gbogbo ọgbọ́n àdènà ajínigbé ẹ, gbogbo ogun ajínigbé agbára lọ́wọ́ ẹni, ẹ gbọ́ Olúwa, ẹ parẹ́ wá ta. Ìyanu ohun tẹ́ bẹ̀rẹ̀ yẹn, let it begin to happen. Ohun tẹ́ sọ yẹn, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé yẹn, kẹ́ bẹ̀rẹ̀ sí rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tẹ́ bẹ̀rẹ̀ níwájú Olúwa, kó Olúwa kó fún yín. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín lórí ẹ̀. Ó yẹ lọ rí gbà. Ẹ ti bá Olúwa sọ kó rí bẹ́ẹ̀. Olóní ká béèrè, ó ní ẹni tí ń béèrè ní máa ń gbà. Torí bẹ́ẹ̀ béèrè, ó yẹ gbà á. Torí pé ẹ kanlẹ̀kùnlẹ̀kùn yẹ kó ṣí. Torí pé wá ẹ wá déwájú Olúwa, ọ̀nà àbáyọ kó là. Let God position you for it. Kí Ọlọ́run kó mú yín, kí Ọlọ́run kó, let God position your life for it. May you experience the blessing of God. May you see the glory of God. May you see the blessing of Jehovah God. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Psalm 53 verse 6. Ẹ mú òróró yẹn dání. Psalm 53 verse 6. Ó ní, "Oh, that the salvation of Israel," ah, ìwọ ìgbàlà Israẹli, when come out of Zion, nígbà tó bá jáde láti Síónì. I wish that Yorùbá Bible, it will sound better. When God bringeth, ìgbà tí Ọlọ́run bá dá ìkólọ Jákọ́bù, ìkólọ àwọn yẹn padà. Put that yourself. Àti Olúwa bá dá ìkólọ mi padà. He says, èmi Festus yìí ń dunnú, I shall rejoice and Festus shall be glad. Nígbà tí Olúwa bá dá ìkólọ Síónì padà, tó bá dá ìkólọ rẹ padà, inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò kún. Ẹ porúkọ, as I apply this oil, ìkólọ táyé ti gbà lọ́wọ́ mi lójú àlá, lójú ìran ni, lójú ayé ni, ohun tí mo ti sọnù, ohun táyé ti jí bíbá mi lọ́wọ́, ètí ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà fún mi. Ẹ sọ, as I anoint myself, gbogbo ìkólọ mi kó padà, ìkólọ mi kó padà. Let all my what that mine, all that is mine begin to return back to me. Ìkólọ ayé mi kó padà. Ẹ pe orúkọ Jésù. As I anoint myself, ìkólọ ayé àwọn ọmọ mi kó padà. Somebody, can you pray that prayer? Kí ìkólọ rẹ kó padà, kí ìkólọ ayé rẹ kó padà. Ẹ pe orúkọ Jésù. As I anoint myself with this oil, ìkólọ mi kó padà. Somebody pray that prayer. Ìkólọ ayé mi kó padà. As you anoint yourself with this oil, ìkólọ mi kó padà. Let God restore back to you your healing, your breakthrough, your success. In Jesus' name we pray. Anoint yourself with it. Ẹ fòró yẹn kára ìkólọ yín kó padà, ìkólọ ayé yín kó padà. Let God restore back to you your blessing, your glory. Let God restore back to you as you anoint yourself in the name of Jesus. Ìkólọ gbogbo lórí ọmọ kó padà ní orúkọ Jésù. Gbogbo tó yẹ kẹ́ ẹ ti gbé ṣe láyé, ẹ lọ ṣe. All what in kàtàyàdàbàkàbà that you supposed to have now, gbogbo tó yẹ kẹ́ ẹ ti ní, gbogbo tó yẹ kẹ́ ẹ ti gbà ní orúkọ Jésù, ó yẹ gbà á. Ọlọ́run, mo yà òróró yẹn sí wọn. Ìwọ òróró ìgbàgbàrà, ìmísí Ọlọ́run kó wọnú ẹ̀. Anoint this oil. Olúwa, mí sí òróró yìí. Anytime you apply it, let there be a great result. Anytime you apply it, let there be a great result. Anytime you apply it to anything, your business, your body, your children, your family, lórúkọ Jésù, ìyanu kó tẹ̀lé, ìyanu kó tẹ̀lé, torí pé o gbàgbọ́. You believe it and you believe by faith, experience the miracle behind it. Thank you, good God. In Jesus' name we pray. Lift out your project before God. Whether in every project, your project this year, your whatever thing that you whatever thing that you are going to do, that you want to do this year. Gbogbo tí fẹ́ dáwọ́ tẹ̀lé kọ́ ní ẹ̀nà jáde. Olúwa sọ bẹ́ẹ̀, Olúwa ó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ pe orúkọ Jésù. Bóyá business yẹn ni, bóyá iṣẹ́ tẹ́lẹ̀ ṣe ni, iṣẹ́ ọwọ́ Ọlọ́run máa ń bùkún iṣẹ́ ọwọ́ ẹni lọ́rọ̀. Ẹ pe orúkọ, iṣẹ́ ọwọ́ mi rèé, Olúwa bùkún. Wọ́n tó bùkún iṣẹ́ ọwọ́ Jákọ́bù ní Lábánì. Ó ní let the Lord will open heaven, the stockhouse his bounty, to send rain on your land in his season and to bless the work of your hand. Pé yóò bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìkà he say you will lend to nation. Kéèyàn tó lè fún ẹgbọ́n dáadáa, kéèyàn tó lè fún orílẹ̀-èdè, ó lè yá orílẹ̀-èdè lówó, òun náà mọ̀ nǹkan tó ní lákàntì o. Ìjẹ́ Ọlọ́run parọ́ fún mi pẹ̀lú ọ̀rọ̀ yìí pé ó lè má jẹ́ nípa owó nìkan, but also you can be a blessing to a nation. Ó lè má jẹ́ owó nìkan, because kémi lè yá orílẹ̀-èdè lówó, kéèyàn náà lè yá orílẹ̀-èdè lówó, ó sì díẹ̀ o. I also believe kéèyàn wúlò fún orílẹ̀-èdè, that you will lend to nations. Yeah, your service to nations. Hallelujah. It can be service. It can be financial breakthrough. Ó lè jẹ́ owó. Èèyàn mélòó ní bílíọ̀n kí n tó lè yá orílẹ̀-èdè lówó? Ó sì díẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni is the word, but I just want you to have that pé ó lè má jẹ́ owó nìkan. Your service, business tẹ̀ ṣe yẹn, bóyá you're a doctor, Ọlọ́run lè gbé ọ̀gá pé orílẹ̀-èdè, you be a blessing to nations. Your seminar things, there are many things that can be. Ó sì lè jẹ́ owó náà, a lè dé Ọlọ́run kù. Ó ní you will lend to many nations, but you will not borrow from none. Ó ní à ó ní òní sọ ẹnu owó ẹ̀yà mi lówó ló ti o. The Lord will make your head. The Lord will make you the head, not the tail. Òun sọ di orí, o kì yóò ṣe èrò. Ẹ pé orúkọ Jésù. Ìdáwọ́lé, this is my project this year. Ní ọ̀nà àbáyọ tó ju òye mi lọ, Olúwa là ó ṣe ṣe ọ̀nà àbáyọ every project before me. Gbogbo ìdáwọ́lé mi, iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe, your project to establish you in that land, láti fi ẹsẹ̀ rẹ dúró léde yẹn, Olúwa lànà ọ̀nà àbáyọ rẹ kó là, kí ìbùkún Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ. He said, let God bless the work of your hand. Let the favor of the Lord our God be upon us and establish the works of our hands. Yes, establish the work of our hand. Kó mú iṣẹ́ rẹ dúró, kí iṣẹ́ yín kó ní ìbùkún ní orúkọ Jésù. Kẹ́ ẹ gba ìbùkún Ọlọ́run. Kí iṣẹ́ kó ní ìbùkún, kẹ́ ẹ gba ìbùkún Ọlọ́run. Kí iṣẹ́ yín kó ní ìbùkún, kẹ́ ẹ gba ìbùkún Ọlọ́run. Kí ìdáwọ́lé inú ọdún yìí kó ní ìbùkún ní orúkọ Jésù. Ìdáwọ́lé ọkọ rẹ, ọmọ rẹ ní kí ayọ̀ yín kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ní ṣàṣìdànù mọ́. Gbogbo ogun ajínigbé is always robbing us of our blessing. Ogun náà kò ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún yín. Àṣà ò ní gbé ọmọ rẹ lọ. Àṣà yìí ò ní gbé ọmọ rẹ. Ọmọ rẹ yóò dàgbà. Àṣà yìí ò ní gbé ọmọ wa lọ. Ọmọ wa yóò dàgbà. Àwa náà dàgbà. Àṣà yìí ò ní gbé ọmọ rẹ lọ. Ọmọ rẹ yóò dàgbà. Ṣàmì dáadáa. Àṣà yìí ò ní gbé ọmọ rẹ lọ. Ọmọ rẹ yóò dàgbà. Ọ̀tá ò ní fi jẹ. Ẹni ayé yìí ò ní fi jẹ. Ọ̀rọ̀ sọ pé àwọn ni ó jẹ, àwọn ni ó mu ẹran ara, àwọn ni ó jẹ ẹran ara wọn, àwọn ló sì mu ẹ̀jẹ̀ ara wọn. Àwọn tó bá rò ó lórúkọ Jésù, kó mu ẹ̀jẹ̀ ara wọn, kó sì jẹ ẹran ara wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé àwọn ọ̀tá, ẹni tó bá rò ó pé àwọn ẹni àtà pé èèyàn máa ń mu ẹ̀jẹ̀, èèyàn sì máa ń jẹ ẹran ara. Àwọn ẹni òkùnkùn máa ń mu ẹ̀jẹ̀, wọ́n sì máa ó ní ọ̀tá yóò jẹ ẹran ara wọn, wọ́n sì mu ẹ̀jẹ̀ ara wọn. Ní orúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù dájú. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù dájú. Ẹ̀jẹ̀ Jésù dájú. Ààbò Jésù dájú lórí ayé rẹ ní orúkọ Jésù, lórí ilé rẹ. O ò ní sọkún, àní gbọ́rọ̀ ibi lórí mi, lórí ẹ̀yin, lórí gbogbo ọmọ gbogbo, lórí aya, àní gbọ́ ibi. Olúwa yóò pa, Olúwa tó pa Ísírẹ́lì mọ́ yóò pa ọ́ mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run tí kìí tó gbé, ojú rẹ̀ yóò mọ́lẹ̀ sí ọ lára, nínú rẹ̀ yóò dùn, o ò ní mọ ìbànújẹ́. Ohun tó ń pè ní ìbànújẹ́ ní orúkọ ẹ̀ ní mọ̀ ọ́n. Ohun tó ń pè ní ọ̀fọ̀, you will not experience it, shall be far away from your door, shall be far away from your life. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jésù tó jẹ́ bí ìsádi agbára, bí tó sá sí lábẹ́ ààbò rẹ̀, ojú ò ní tì ọ́. Jésù tó jẹ́ bí ìsádi agbára, Lábẹ́ ààbò rẹ̀ tó sá sí, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ẹ bá fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú ní ọ̀la by God's grace as we seek the face of God, trusting in, believe in. Ohun tí Jésù sọ ní pé tá a bá ti gbàdúrà, ó ní ẹ gbàgbọ́ pé ó ti gbà. Bàbá mo ṣe afẹ́ ṣe báyìí o. Ah, I just close my eyes, I close my mind. Ohun tó fẹ́ ṣe ni kó ṣe. Yeah, that's it. Gbàdúrà ṣe rí nìyẹn. Just leave the rest. Mo ti bá sọ. Kí mo bá kí n ṣe? Mo ti bá sọ náà, mo dúró kó fèsì mi. Hallelujah. Àdìgbò ní dójú tì ọ́. Orí ọ̀fẹ́ Jésù ló wà. Olúwa kó yọ mi sọ́mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú mi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. I just want to thank everyone. Tí ìbá sọ, I will say it. I even though my spirit say I say it. Thank you for being a blessing and support the work of God. My spirit say that you thank you. So I tí n bá pè ọ́, please, tí n bá pè ọ́, má fi ìbínú, má fi ṣe ìjà o. Pé à pásítọ̀ yẹn kò tiẹ̀ sí, kò tiẹ̀ ń dúpẹ́, kò tiẹ̀ ń ṣe kankan ẹ̀ mọ̀ pé ẹ lè rẹ̀ o. Please, thank you very much for being there, for being here. I say thank you. Orúkọ Jésù, Ọlọ́run kó bùkún yín. Agbá Ọlọ́run lórúkọ Jésù kó balẹ̀ ọ̀nà yín gbogbo. Lórúkọ Jésù, kẹrí ọwọ́ rẹ̀ ní ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa. Àmín, àmín. You are blessed. Thank you for being here. Bye bye.